ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم لك الحمد على نعمة الإسلام، ولك الحمد أن جعلتنا من أمة محمد صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين. يا رب عفوا، إن ذنبي لم يزل إبأ أن يعذبني ويوهم ساعدي. أخطأت يا ذا العفو حتى صرت في ترك الأسى أمشي بذئن شاردي. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ní gbogbo ayé, ọba tí ń ṣe ètò gbogbo ayé. A dúpẹ́ lọ́dọ̀ rẹ, ọpẹ́ pé o ṣe wá lọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ ni ọpẹ́ ńlá ní àlédú tán. Àwa jẹ́rìí pé kò sọ́ba kan tá a máa ń sìn lẹ́yìn rẹ, lọ́ba tá a máa ń fara gbolẹ̀ fún, lọ́ba tá a máa ń gbé bùkátà wa lọ bá, lọ́ba tá a máa ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, lọ́ba tó ṣe pé a máa ń rá bàbà fún. A jẹ́rìí pé irú ọba bẹ́ẹ̀ kan ò sí lẹ́yìn Ọlọ́run. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ọba ní, òjíṣẹ́ Ọlọ́run ọba ní, ààyò náà lànábì wa Muhammad jẹ́ nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá. Ọlọ́run dá Muhammad, Ọlọ́run rán níṣẹ́ sí gbogbo ayé. Ànábì jíṣẹ́ ní ó jẹ́ lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó a dúpẹ́ lọ́dọ̀ àwọn olóore, àwọn ẹni ire, àwọn tó ṣe pé dúkìá tọ́lọ́run ọba jogún fún wọn, wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run. Àwọn Aláàjì wa Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, ọlá yín Ọlọ́run jọ máa lọ wájú ni, Ọlọ́run ò ní jẹ́ kẹjọ́ àjò rẹ̀yìn láíláí. Àtẹ̀yìn àti Aláàjì wa Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, dáadáa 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 Ọlọ́run jọ máa tọ́ sí yín ní gbogbo ìgbà. Bá a ṣe wá tọrọ fún yín, a tọrọ fún gbogbo àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Saka Àríkọ́ṣe. Ọlọ́run dákun jẹ́ kí dáadáa dáadáa kó máa tọ́ sí gbogbo wọn. Àwọn bàbá náà, wájú wọn tí wọ́n dojúkọ abẹ́ ní Ọlọ́run jẹ́ kí wájú náà dá. Ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀, ẹ̀yìn náà bàjẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láíláí. Tó àfáà wa àgbà ní Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run wa bẹ́ẹ̀ ni ẹni àlùbáríkà ní Ọlọ́run ò Gbogbo ohun tí a padà sí burúkú lè wá sọ́ra rẹ̀ dà, Ọlọ́run ò ní jẹ́ ó dọ̀dọ̀ yín láíláí. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Tó ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, ọ̀rọ̀ kan ni tó ṣe pé ọkálé ọkákó, kò sẹ́ni tọ́rọ̀ ni ọ̀báwí nínú gbogbo wa. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó sì yẹ ká bára wa sọ ni, ọ̀rọ̀ tó ṣe pé ó yẹ ká tara wa lólobó nípa rẹ̀ ni. Naam, ṣùgbọ́n kó tó di pé a wọnú ọ̀rọ̀ yìí gangan gan, ẹ jẹ́ á kọ́kọ́ ṣàwọn àlàyé kan fúnra wa ná. Innal islama indama amarana wa kalafana bil amali as-salih lam yaj'aluhu maliyan faqat yahtassu bihi al-aghniya. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìnlà, ẹ̀sìn àlàáfíà. Nígbà tẹ́sìn nì tó pa wá láṣẹ, tó kàn wá nípa pé ká máa ṣe dáadáa, ẹ̀sìn ni ò fi dáadáa tì síbi owó nìkan. Kìí ṣe pé àwọn tí wọ́n bá ní owó nìkan náà ni wọ́n máa ṣe dáadáa. Ìsìláàmù ò fi dáadáa tì sọ́dọ̀ àwọn olówó nìkan rárá. Bákan náà, walam yaj'aluhu ilmiyan yakhtassu bihi al-muthaqqafun. Bákan náà, Ìsìláàmù kò fi dáadáa ṣíṣe, kò fi tì síbi ìmọ̀. Tá a bá ní àwọn onímọ̀, àwọn nìkan náà ni wọ́n máa ṣe dáadáa. Irọ́, Ìsìláàmù ò ṣe bẹ́ẹ̀. Walam yaj'aluhu badaniyan yanfaridu bihi al-aqwiya. Bẹ́ẹ̀ sì ni Ìsìláàmù ò fi dáadáa tì síbi ara, kàbí síbi agbára, kàbí síbi àlàáfíà tara, táwà ní àwọn tí wọ́n ní àlàáfíà, àwọn tí wọ́n nágbára, àwọn tí wọ́n gìrìpá dáadáa, àwọn nìkan náà ni wọ́n máa ṣe dáadáa. Ṣùgbọ́n ja'alahu amalan insaniyan amman yataqarrabu bihi kullu insanin min Allahi ta'ala. Ìsìláàmù ó fi iṣẹ́ dáadáa tì sára gbogbo nǹkan, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé, gbogbo ibi tó bá wà, gbogbo àyèkáyè tó bá wà ní Ìsìláàmù fi ọ̀nà kàbí ó fi àyè àti lè ṣiṣẹ́ dáadáa, Ìsìláàmù fi síbẹ̀. Tó Ìsìláàmù, bọ́ ọ bá ṣe wá ní agbára, bẹ́ẹ̀ ni kó fi máa ṣe dáadáa, torí bọ́ ọ bá ṣe ṣe tó bẹ́ẹ̀ náà ló ṣe gbaládá tó. Tọ́ ọ bá ṣe tó bá fẹ̀, tó pọ̀, tó gbòòrò, bẹ́ẹ̀ náà ni ládàá rẹ̀ ó pọ̀, bẹ́ẹ̀ náà ni ó gbòòrò. Tó jàmá, ihun tá a fẹ́ wá bára wa sọ̀rọ̀ lélẹ́rí lè ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad kan ni. Ọ̀rọ̀ ni Anas ọmọ Malik, òun ló gba ọ̀rọ̀ ni wá fún wa. Tó bá a bá lọ inú Sahihu Ibn Majah, a bá hadisi yìí níbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé inna minan nasi mafatiha li khair, inna minan nasi mafatiha lil khair wa maghaliqa li sharr, wa inna minan nas mafatiha li sharri maghaliqa lil khair, fatuba liman ja'ala Allahu mafatiha al khair ala yadayhi, wa waylun liman ja'ala Allahu mafatiha sharri ala yadayhi. Jama, àdíìsì yìí la fẹ́ yẹ̀wò, òun la fẹ́ yànnà ara rẹ̀ fúnra wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadisi yìí, Ànábì fi ń yé wa pé dájúdájú láìsí iyèméjì, nínú àwọn èèyàn tọ́lọ́run bá dá tá wà lórí ilẹ̀, ń bẹ nínú wa tó ṣe pé Mafatiha lil khairi maghaliqa li sharri náà ni wá. Ànábì ní ń bẹ nínú àwọn èèyàn tó ṣe pé kọ́kọ́rọ́ oríire, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn oríire, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn dáadáa náà ni wá. Maghaliqa lil khair, maghaliqa sharri, maghaliqa sharri, ayé maghaliqa li sharri. Tó àwọn èèyàn, Ànábì ní kọ́kọ́rọ́ oríire, Ọlọ́run ṣe àwọn kan ní kọ́kọ́rọ́ oríire, ó ṣe wọ́n ní nǹkan tá a fi ń tilẹ̀kùn aburú. Ànábì ní ìpín kan nìyẹn nínú àwọn èèyàn. Ìpín kan nínú àwọn èèyàn ni pé kọ́kọ́rọ́ oríire, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn rí, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn dùnnú, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn ayọ̀. Wa maghaliqa li sharri, àwọn ní maghaliqa li sharri, nǹkan tá a fi ń tilẹ̀kùn aburú náà ni wọ́n. Ìpín àkọ́kọ́ nìyẹn. Jama, ìpín ẹlẹ́kejì, Ànábì ní wa inna minan nas mafatiha li sharri maghaliqa lil khair. Ànábì ní ìpín kejì nínú àwọn èèyàn, mafatiha li sharri, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn aburú ni wọ́n, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn wàhálà ni wọ́n, kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn ìbànújẹ́ ni wọ́n. Maghaliqa lil khair, maghaliqa lil khair, ihun tá a fi ń tilẹ̀kùn dáadáa náà ni wọ́n. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadisi yìí, Ànábì pín àwọn èèyàn sọ́nà méjì. Ìpín alákọ̀ọ́kọ́, àwọn tó ṣe pé kọ́kọ́rọ́ oríire ni wọ́n, wọ́n jẹ́ kọ́kọ́rọ́ oríire, nǹkan tá a sì fi ń tilẹ̀kùn aburú náà ni wọ́n. Ìpín àkọ́kọ́ nìyẹn. Ìpín ẹlẹ́kejì, òun náà làwọn tó ṣe pé wọ́n jẹ́ kọ́kọ́rọ́ orí ibú, wọ́n sì wá jẹ́ nǹkan tá a fi ń ṣílẹ̀kùn aburú. Ọlọ́run dákun má ṣe wá bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé túbá liman ja'ala Allahu mafatihal khair ala yadayhi wa waylun liman ja'ala Allahu mafatiha sharr ala yadayhi. Ànábì ní túbá, oríire. Gbólóhùn túbá lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní túbá kullu mustatabin fil jannati min baqa'in bila fana wa izzin bila zawal wa gina bila fakr. Wọ́n ní ohun tí ń jẹ́ túbá, òun náà ni gbogbo nǹkan dáadáa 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 tí ń bẹ nínú àlìjánná ni, gẹ́gẹ́ bí pé kéèyàn ọmọ bẹ títí lọ tí ò ní síkú mọ́ nígbà tá a bá wọnú àlìjánná. Àwọn apá kan nínú àwọn àfáà wọ́n ní nǹkan tí ń jẹ́ túbá nìyẹn. Wọ́n ní ohun tí ń jẹ́ túbá, iyì, àpọ́nlé tó ṣe pé yóò máa bẹ pẹ̀lú èèyàn títí lọ tí ò ní fìgbà kan kúrò. Àwọn apá kan nínú wọn, wọ́n ní gínan bila fakr, ọrọ̀ tó ṣe pé àìní ò ní kángun rẹ̀ láíláí. Jama, àwọn apá kan nínú àwọn àfáà wọ́n ní ohun tí ń jẹ́ túbá hiya aljanna, òun náà ni aljanna. Wọ́n ní aljanna gangan gan, òun náà ní jẹ́ túbá. Apá kan nínú àwọn àfáà wọ́n ní ohun tí ń jẹ́ túbá, wọ́n ní igi kan ní nínú aljanna, igi ìní wá fẹ̀, ìbòjí ń bẹ lábẹ́ rẹ̀. Wọ́n ní ẹni tó bá gun nǹkan ìgùn lábẹ́ igi náà yóò sì rìn ìrìn 100 ọdún tó ṣe pé kò ní ìbòjí ni ò tí ní tán lórí rẹ̀ níbi tí igi ní tó fẹ̀ dé. Jama, túbá oríire, túbá ìdùnnú tí ò lẹ́gbẹ́, túbá ayọ̀ tí ìbànújẹ́ ò ní farakàn. Liman ja'ala Allahu mafatihal khayri ala yadayhi.
Fún ẹni tó ṣe pé Ọlọ́run ọba gbé kọ́kọ́rọ́ oríire lé lọ́wọ́. Oríire ni fẹ́ni tó ṣe pé Ọlọ́run ọba ṣe ní kọ́kọ́rọ́ àlàáfíà. Oríire ni, àlàáfíà ni fẹ́ni tọ́lọ́run ọba ṣe ní kọ́kọ́rọ́ ọ̀dùnnú fáwọn èèyàn kàbí fúnra ara rẹ̀ náà. Wà wailun, wail, ègbé. Àwọn àfáà túmọ̀ wailu fún wa. Wọ́n ní ohun tí ń jẹ́ wailu, hiya nar, wọ́n ní iná gangan ní jẹ́ bẹ́ẹ̀, iná ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run dákun má ṣe wá lọ́mọ náà. Apá kan nínú àwọn àfáà wọ́n ní wádín fi nar, wọ́n ní ọgbà kan ní nínú iná. Apá kan nínú àwọn àfáà wọ́n ní azabun shadid, ìyà tó lé kókóókó. Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wa. Jama, wa wailun liman ja'ala Allahu mafatiha sharri ala yadayhi. Ègbé, ìyà tó lé kókóókó, iná kó máa jẹ́ tẹni tó ṣe pé Ọlọ́run ọba gbé kọ́kọ́rọ́ orí ibú lé lọ́wọ́. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú hadisi tá a kà tán yìí, Ànábì pín àwa èèyàn, ó pín wa sọ́nà méjì. Àwọn kan, kọ́kọ́rọ́ oríire, nǹkan tá a fi ń ṣílẹ̀kùn oore, nǹkan tá a fi ń ṣílẹ̀kùn ìdùnnú, nǹkan tá a fi ń ṣílẹ̀kùn àlàáfíà, nǹkan tá a fi ń tilẹ̀kùn ìbànújẹ́, nǹkan tá a fi ń tilẹ̀kùn wàhálà, Ọlọ́run ọba gbé lé wọn lọ́wọ́. Ìpín kejì, àwọn wá jẹ́ ìdàkejì. Kọ́kọ́rọ́ orí ibú, ìwà orí ibú ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ ní bá dáadáa kan lọ́dọ̀ wọn jọ kan. Jama, àwọn ìpín àkọ́kọ́ ni àwọn ni abánigbétu ní lára. Àwọn abánigbétu ní lára ni. Bí wọ́n bá ń bẹ níbì kan, àlàáfíà lẹ́ máa rí níbẹ̀. Tó àwọn ìpín kejì, àwọn òókọ́ dé òórùn dé ni. Bí wọ́n bá ń bẹ níbì kan, wàhálà lẹ́ máa bá. Ọlọ́run kó ṣàánú wa. Jama, àwọn àdíìsì tó wá jọ àdíìsì yìí, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú ọ̀rọ̀ kan tí Abu Huraira tó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Abu Huraira fi ń yé wa nínú ọ̀rọ̀ yìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, marra an-nabiyyu ala nafarin julusin faqal. Ànábì kọjá ńjọ́ kan lára àwọn ìjọ kan. Àwọn ìjọ ní kódà ìjọ òkó ni wọ́n wà ńjọ́ náà, wọ́n jókòó ni. Ànábì ń lọ, ó kọjá lára wọn, àwọn ń bẹ ní jókòó, jama'a ni wọ́n, nafarun minan nas, jama'a ni wọ́n. Tó Ànábì wa ń sọ báyìí fún wọn pé ala ukhbirukum bi khayrikum min sharrikum, ala ukhbirukum bi khayrikum min sharrikum. Ah, ẹ̀yin tẹ́ wá ń jókòó, ẹ kú jókòó, ẹ jẹ́ kí n yànnàná fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Khayrukum min sharrikum, àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ire nínú yín, kẹ́ ẹ mọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ire yàtọ̀ sáwọn ẹni ibi. Àwọn èèyàn bẹ́ ń jókòó, Ànábì kọjá, Ànábì wá ń sọ fún wọn pé ẹ a ní jẹ́ kí n ṣàlàyé fún yín, kí n tọ́ yín sọ́nà, kẹ́ ẹ mọ̀ ìyàtọ̀ láàrin àwọn èèyàn tòótọ́, àwọn ẹni ire yàtọ̀ sáwọn ẹni ibi. Tó àwọn èèyàn yìí, nígbà tí wọ́n gbọ́ tánàbí sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, fasakatal qawm, gbogbo wọn wá dákẹ́. Ah, fa'adaha an-nabiyyu sallallahu alaihi wasallam thalathan. Ànábì wá kára ìbéèrè yìí lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin jàmáà tẹ́ ń bẹ ń jókòó, ẹ a ní jẹ́ kí n ṣàlàyé fún yín, kẹ́ ẹ mọ̀ àwọn ẹni ire nínú àwọn ẹni ibi, kẹ́ ẹ lè ṣe yàtọ̀ láàrin wọn.
Ẹ ní jẹ́ kí n sọ ohun tẹ́ fi ṣèyàtọ̀ láàrin àwọn tòótọ́ yàtọ̀ sáwọn pàrùpàrù nínú àwọn èèyàn fún yín. La ilaha illallah. Faqalu, àwọn èèyàn yìí wá ń sọ pé bala ya Rasulallah, akhbirna bi khayrina min sharrina. Wa nabi, bẹ́ẹ̀ ni, ṣàlàyé fún wa, sọ fún wa, jẹ́ ká mọ̀ ìyàtọ̀ láàrin àwọn ẹni ibi tí ń bẹ́nu wa yàtọ̀ sáwọn ẹni ire tí ń bẹ́nu wa, jẹ́ ká mọ̀ wọ́n. Sallallahu alaihi wasallam. Anábi wa ń sọ fún wọn, jama, ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ẹ̀kọ́ Fèmí àtẹ̀yin. Ọ̀nà wo la máa ń gbà tá a fi mọ ẹni ire nínú wa yàtọ̀ sẹ́ni ibi? Gbogbo nǹkan lànàbí dá sí, kò sí nǹkan náà tánàbí ò dá sí. Anábí wa ń sọ fún wọn pé khayrukum man yurja khayruhu wa yu'manu sharruhu. Khayrukum, ẹni ire nínú yín, àwọn èèyàn tòótọ́ nínú yín, àwọn pàtàkì èèyàn nínú yín, man yurja khayruhu, àwọn náà làwọn tó ṣe pé a máa ràn kan oore sọ́dọ̀ wọn, a ràn kan oore sọ́dọ̀ wọn. Bá a bá ní ìdí nǹkan kan, ǹjẹ́ tá a bá dọ́dọ̀ Alájì lágbájá ńkọ́, ẹni ire ni. Wa yu'manu sharruhu, àwọn ẹni ire nú yín, àwọn náà làwọn tó ṣe pé ọkàn yín ó máa balẹ̀ sí wọn pé aburú kan ò lè tọwọ́ wọn dọ́dọ̀ yín. Ẹni ire nú ni. Ẹni ire a máa ràn kan dáadáa sí, a mọ̀ pé tá a bá dọ́dọ̀ Alájì á bá nǹkan báyìí lọ́dọ̀ wọn ní dáadáa. Ọkàn wọn sì máa balẹ̀ pé bá a bá dọ́dọ̀ Alájì kàbí Alájì, aburú kan ò lè tọ̀dọ̀ rẹ̀ dọ́dọ̀ wa. Nígbà tó bá wà pẹ̀lú àwọn èèyàn ládùúgbò tó ṣe pé gbogbo ìgbà ni wọ́n fi ń fura sí ọ, ìwọ náà máa fura síra rẹ pé òun ṣe èèyàn dáadáa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa ní wa sharrukum, ẹni bí àárín yín, man la yurja khairuhu, ẹni tó ṣe pé ààrùn kan oore kan sọ́dọ̀ rẹ̀, kò sí dáadáa kan tá a lè rí gbà lọ́dọ̀ rẹ̀, kò sí dáadáa kan tó lè ṣe wá. Wala yu'manu sharruhu, bákan náà ọkàn wa ò lè balẹ̀ pé aburú ò lè tọ̀dọ̀ rẹ̀ dọ́dọ̀ wa. Jama, ẹ wo bá Ànábì ṣe yànnà náà ọ̀rọ̀ yìí. Ànábì ní ẹni ire, òun náà lẹni tá aran kan oore sọ́dọ̀ rẹ̀, aran kan oore sọ́dọ̀ rẹ̀, a sì débẹ̀ abóore. Ẹni ire, òun náà lẹni tọ́kàn wa balẹ̀ pé látọ̀dọ̀ rẹ̀ aburú kan ò lè dọ́dọ̀ wa. Jama, Ànábì wa ní ẹni ibi, òun náà lẹni tó ṣe pé ààrùn kan oore kan sọ́dọ̀ rẹ̀, aburú náà láran kan sọ́dọ̀ rẹ̀. Bákan náà ọkàn wa ò lè balẹ̀ sí i pé o aburú kan ò lè tọ̀dọ̀ rẹ̀ dọ́dọ̀ wa. Ẹ wo bá Ànábì ṣe ìyànnà náà ọ̀rọ̀ fún wa. Bá a bá fẹ́ wá mẹni ire ládùúgbò, kàbá a fẹ́ mẹni ire nínú mọ́sálásí, kàbá a fẹ́ mẹni ire níbi tẹ́nìkọ̀ọ̀kan wá gbé ń gbé, ọ̀nà lànàbí làálẹ̀ fún wa yìí. Ẹni tá a bá ti lè ran kan oore sí, tá a dọ́dọ̀ rẹ̀, tá a bá oore, ẹni ire ni. Ẹni tọ́kàn wa bá balẹ̀ pé aburú kan ò lè tọ̀dọ̀ rẹ̀ dọ́dọ̀ wa, ẹni ní ẹni ire ni, ẹni ire ni. Ṣùgbọ́n ẹni tó ṣe pé ààrùn kan oore kan sọ́dọ̀ rẹ̀, bákan náà ọkàn wa ò balẹ̀ pé kò lè ṣe wá ní ṣùtá, ẹni ibi náà lẹ́ni ìní. Kọ́lọ̀n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn hadith tó tún jọ hadith ta kà fúnra wa yìí, sahaba ńláńlá ni Sahal ibn Sa'ad as-Sa'idi, ọ̀kan nínú àwọn sahaba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ̀n wọn bá kó bá wa yọ́nú sí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́.
Lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, Sahal ọmọ Sa'ad As-Sa'idi, ọ̀kan nínú àwọn sahaba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ní sọ báyìí fún wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì sọ báyìí, Ànábì ní inna hazal khair khaza'in wa tilka al khaza'ini mafatih fatuba li abdin ja'ala Allahu mafatih al-khair, ay ja'alahu Allahu mafatih al-khair wa miglaqan li sharr, wa waylun li abdin ja'alahu Allahu miftahan li sharri wa miglaqan lil khair. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ tí Sahal ọmọ Sa'ad tó gbà wá fún wa, Ànábì ní inna hazal khair khaza'in, ẹ̀rí oore, oore tẹ́rí ni khaza'inu, ó níbi tá a máa ń kó sí, ó ní kẹs, ó ní àpótí. Walitilkal khaza'ini mafatih, àwọn àpótí oore tá a sọ yìí, wọ́n ní kọ́kọ́rọ́ tá a fi máa ń ṣí wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní fàtúbà, oríire, pàápín oore, li abdin ja'alahu Allahu miftahan lil khair, oríire fún ẹrú kan tọ́lọ́wọ́n bá ṣe ní kọ́kọ́rọ́ oríire, kọ́kọ́rọ́ oore. Ànábì ní oore tẹ́rí ní ó nínú àwọn àpótí tá a máa ń kó wọn sí. Àpótí ìní òun náà ní kọ́kọ́rọ́ tá a fi máa ń ṣí. Tó oríire fẹ́ni tọ́lọ́wọ́n bá bá wá ṣe ní kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn oore. Àlìjánà fẹ́ni tọ́lọ́wọ́n bá bá ṣe ní kọ́kọ́rọ́ tá a fi ń ṣílẹ̀kùn oore. Ànábì ó dákẹ́. Ànábì ní tó wà wailun, ilé jìnà síkẹ́ Ọlọ́run, òfò, iná Ọlọ́run ọba kọ́tọ́ síta ni o, kọ́tọ́ sí ẹrú kan ja'alahu Allahu miftahan li sharri, tọ́lọ́run ọba ṣe ní kọ́kọ́rọ́ tá a fi ń ṣí àpótí ibú, àpótí orí ibú. Jama, kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ọ̀rọ̀ Ànábì wa Muhammad mẹ́tẹ̀ẹ̀ta tá a kà fúnra wa yìí, tá a bá wò dáadáa, á rí pé yukhbiruna anna minan nas man yakunu kal'afiyati li ghayrihim. Ànábì ní nínú àwọn àdísì mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ànábì fi ń yé wa pé nínú àwọn èèyàn, àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n dà gẹ́gẹ́ bí àlàáfíà náà ni wọ́n jẹ́ fáwọn ẹni tó kù. Àlàáfíà ni wọ́n jẹ́ fún wọn. Àwọn àfáà ṣàlàyé, wọ́n ní fa in khadara afada wa ahsan, nígbàtí bá ń bẹ pẹ̀lú yín yóò sì máa ṣe yín láǹfààní. Tí bá ń bẹ pẹ̀lú yín yóò máa ṣe yín láǹfààní, gbogbo ohun tí ń jẹ́ àǹfààní. Wa ahsana, yóò sì máa tún nǹkan ṣe lára yín. Jama, Ànábì pín àwọn èèyàn, ó pín wa sọ́nà méjì. Apá kan nínú àwọn èèyàn nìyẹn, òun dà gẹ́gẹ́ bí àlàáfíà ní fún yín, bó bá ń bẹ láàrin yín yóò máa ṣe yín lóore ni, yóò máa ṣe yín láǹfààní ni. Gbogbo nǹkan tí bá ń bàjẹ́ kàbí nǹkan tó fẹ́ bàjẹ́ yóò sì máa tún ṣe. Wa in takallama nafa'a wa arshad, bó bá sọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ tó bá sọ, ọ̀rọ̀ ni yóò wúlò. Wa arshada, ọ̀rọ̀ ni kódà yóò máa tọ́ọ̀yàn, yóò máa tọ́ yín sọ́nà dáadáa.
Apá kan nìyẹn nínú àwọn èèyàn. Ìgbà tó bá tí bá ń bẹ pẹ̀lú yín, yóò máa ṣe yín láǹfààní ni, yóò máa wúlò fún yín ni. Tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ọgbọ́n ni ó máa sọ. Tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni ó máa sọ. Gbogbo ohun tí bá ń sọ jáde, ẹ máa kọ́ ẹ̀kọ́ látara rẹ̀, yóò máa tọ́ yín sọ́nà. Àlàáfíà náà ló jẹ́ fún yín níbi tó bá wà. Ìpín kan nìyẹn nínú àwọn èèyàn. Ọlọ́run dákun, mọ́ṣà ìṣe gbogbo wa bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àwọn àdíìsì ta kàálẹ̀ yìí, Ànábì fi ń yé wa pé nínú àwọn èèyàn, àwọn kan ń bẹ tó ṣe pé kal-illati wàdá, wọ́n dà gẹ́gẹ́ bí àìsàn ni, wọ́n dà gẹ́gẹ́ bí àárẹ̀ láwùjọ, wọ́n dà gẹ́gẹ́ bí àárẹ̀ ní láwùjọ. Bẹ́ẹ̀ bá rí wọn, èèyàn tó tọ́ lẹ́ẹ̀fí wọ́n pè, bẹ́ẹ̀ sì ni ìdààmú ni wọ́n jẹ́ fáwùjọ tí wọ́n ń bẹ ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ bá rí wọn, ẹni ire lẹ́ẹ̀fí wọ́n pè, ṣùgbọ́n wàhálà náà ni wọ́n jẹ́ fáwùjọ tí wọ́n ń bẹ ẹnu rẹ̀. Iza hadara kana bala'an wa shaqa, la ilaha illallah. Bí bá ń bẹ pẹ̀lú wọn, àdánwò ni ó máa jẹ́ fún wọn, eré ibú burúkú náà ni yóò jẹ́ fún wọn. Ọlọ́run kó yà wá yarúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Idha hadara kana bala'a, àdánwò burúkú, àìsàn tí ó dá, wa shaqa, orí ibú pátápátá ní ó jẹ́. Wa iza ijtama'a bi julasaihi shaghalahum bima yadurruhum wala yanfa'uhum. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, bó bá wá jókòó pẹ̀lú àwọn èèyàn, tó jókòó pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀, shagalahum bima yadurruhum wala yanfa'uhum, nǹkan tí ó ní wọ́n lára náà ni yóò máa kólẹ̀ fún wọn, yóò máa bà àsìkò wọn jẹ́ pẹ̀lú nǹkan tí wọ́n ní rí àǹfààní kankan nínú rẹ̀. Àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ìsọkísọ, àwọn masáìlù tó ṣe pé yóò da àwùjọ rú, ọ̀dọ̀ wọn lẹ́ti máa bá, ọ̀dọ̀ wọn lẹ́ti máa bá. Iza ijtama'a bijulasaihi shaghalahum bima yadurruhum wala yanfa'uhum. Ẹ ní gbọ́ dáadáa kan lọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tí ó tún nǹkan ṣe ẹ ní gbọ́ lẹ́nu rẹ̀, àfi kó bàjọ́ jẹ́. Àwọn ìpín kejì tánàbí pín fún wa nínú àwọn àdíìsì yìí nìyẹn. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀ o. Yuhrimuhumul khair, àwọn máa hànà oore fáwọn èèyàn ni, wọn kì í jẹ́ kó oore ọkàn àwọn èèyàn. Gbogbo ohun tí ń jẹ́ oore kó sáà máa jẹ́ tiwọn, kó máa jẹ́ tiwọn, kó máa jẹ́ tiwọn. Wa yashkihim bilkili walqal. Bọ́bá wá jókòó pẹ̀lú àwọn èèyàn, lágbájá sọ báyìí, làkáṣègbé sọ, lágbájá sọ, làkáṣègbé sọ, ọ̀rọ̀ tí ẹ náà ni wọ́n máa ń sọ ní gbogbo ìgbà. Jama, bẹ́ẹ̀ bá ti rí èèyàn kan tó náwọn wà tá ń ka ìyẹ́ jìnà sí náà lálàáfíà, torí pé àìsàn lòun gangan gan jẹ́ fúnra rẹ̀ nínú àwùjọ. Ẹ má jẹ́ ó bà àwùjọ jẹ́, ẹ dáadáa rẹ̀. Wà ń ta'amala àsáà, bẹ́ẹ̀ bá wá bá a ṣe àsáà, yóò hùwà tí ó dá sí yín, yóò ta yín ní jàmbá tó lé. La ilaha illallah. Jama, nígbàtẹ́ ẹ bá wá múrú èèyàn bẹ́ẹ̀ tẹ́ mú lọ́rẹ̀ẹ́, nínú àwọn nǹkan tẹ́, nínú àwọn àpèjúwe tẹ́ bá lára rẹ̀, sa'an fil ardi fasadan wa ifsadan, ẹ rí pé yóò máa balẹ̀ jẹ́ lọ ni. Yóò fi ọ̀rọ̀ sísọ ẹnu rẹ̀ báyìí yóò fi balẹ̀ jẹ́, yóò fi ìrìn rírìn yóò fi balẹ̀ jẹ́. Kódà ẹlòmíì, ọpọlọ tọ́lọ́run ọba fún dípò kó fi tún nǹkan ṣe, wọ́n fi ń ba nǹkan jẹ́ ni. Ọlọ́run kó ṣàánú ẹnì kankan wa. Ìpín kejì tánàbí pín fún wa nínú àwọn àdíìsì yìí, eré rẹ̀ náà la wà. Àwọn àfáà fi ń yé wa pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, àìsàn náà ni wọ́n jẹ́ láwùjọ. Kódà ọpọlọ wọn dá nǹkan rú náà lọ́pọlọ wọn, dá nǹkan rú náà lọ́pọlọ wọn. Àwọn kìí fọpọlọ wọn tó nǹkan kan, wọ́n máa ń fọpọlọ bà nǹkan jẹ́ ni. Jama, Irú àwọn èèyàn bẹ́ẹ̀ fúnra ara wọn náà ni wọ́n sọra wọn di ọmọ ogun ṣèitọ́nì. Wọ́n sọra wọn di ọmọ ogun ṣèitọ́nì linashril fasad warrozail, láti fi máa fọ́n ìbàjẹ́ àtàwọn nǹkan tí ó dá, láti fi máa fọ́n wọn ká sórí ilẹ̀. Lọ́wọ́ ṣera rẹ̀, yọ́ sọra rẹ̀ di kọ́kọ́rọ́ orí ibú fúnra rẹ̀ àti fún gbogbo àgbègbè tí bá ń gbé. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣe wá ní kọ́kọ́rọ́ orí ibú o. Jama, gbogbo èyí tá a wá wí, ọ̀dà bí èèyàn bá fẹ́ wá di kọ́kọ́rọ́ oríire, ọ̀nà wo lèèyàn máa ń gbà? Ọ̀nà wo ló yẹ kéèyàn gbà nígbà tó bá fẹ́ di kọ́kọ́rọ́ oríire, tó fẹ́ di nǹkan tí wọ́n fi tilẹ̀kùn aburú? Torí ibi tádùá wà nìyẹn. Ọlọ́run kó ṣe wá ní kọ́kọ́rọ́ oríire, kó ṣe wá ní kọ́kọ́rọ́ dáadáa fún gbogbo àwùjọ, kó ṣe wá ní kọ́kọ́rọ́ dáadáa fúnra wa, fún gbogbo àwùjọ, fún gbogbo ẹbí, fún gbogbo ìlú. Tó bá fẹ́ wá dà bẹ́ẹ̀, àwọn àfáà la àwọn ọ̀nà kan lẹ̀ fún wa. Báyìí bá gbà wá yínká méje fúnra wa nínú àwọn ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́, al-ikhlas. Al-ikhlasu lillahi jalla wa ala fil aqwal wal a'mal. Al-ikhlas, kéèyàn fọ iṣẹ́ rẹ̀ mọ́ pọnrangandan síwájú Ọlọ́run. Gbogbo nǹkan tó fẹ́ ṣe, ṣe nítorí Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ, sọ nítorí Ọlọ́run. Àwọn àfáà fi wá ń yé wa pé fala ta'mal ayya amalin wala takul ayya qawlin illa wa anta tarju bihi thawab Allah. A ò gbọ́dọ̀ sọ nǹkan kan, ọ̀rọ̀ kan ò gbọ́dọ̀ jáde lẹ́nu rẹ báyìí, kàbí iṣẹ́ kan lọ tẹ́ fẹ́ ṣe ní, ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kan àyàfi kó jẹ́ pé ọmọ ran kan ládá látọ̀dọ̀ Ọlọ́run. Al-ikhlas, gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó fi máa ran kan ládá látọ̀dọ̀ Ọlọ́run ni. Tó bọ́ ọba ti wá sọ̀rọ̀ nítorí káwọn èèyàn ó lè yìn ẹ́, kàbó gbégbésẹ̀ kan nítorí káwọn èèyàn fi lè sọ máa ń dà la fún ọ, ò ní ìkìláàsù, ó kìí ṣe miftahul khair. Jama, al-ikhlas nínú àwọn ọlá ọlá ńlá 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 min ni'matillahi subhanahu wa ta'ala ala abdihi al-mukhlis an yasrifa anhu subla sharri. Nínú ọlá ńlá ńlá tọ́lọ́run máa ń ṣe fáwọn tó ṣe pé wọ́n fọ iṣẹ́ wọn mọ́ parangandan síwájú Ọlọ́run, Ọlọ́run ọba máa gbé gbogbo ọ̀nà aburú, Ọlọ́run máa mú kó fún wọn. Gbogbo nǹkan tí ó ní wọn lára, Ọlọ́run máa mú kó. Gbogbo nǹkan tí ó kó ìdààmú fún wọn, ìdààmú bá wọn, Ọlọ́run máa mú kó. Gbogbo nǹkan tí ó sọ wọn lórúkọ tí ó dá, Ọlọ́run máa ń yẹ kó fún wọn. Wa an yahdiyahu ila sabilil khair. Ọlọ́run ọba máa wá tọ́ wọn sí ọ̀nà tààrà. Ọlọ́run a máa tọ́ wọn sí ọ̀nà tòótọ́. Jama, tá a bá lọ́nà Al-Qur'ani, tá a ka ọ̀rọ̀ nípa Ànábì Yusuf, a rí pé Ọlọ́run ọba ń sọ fún wa nínú Al-Qur'ani pé wa kadhalika linasrifa anhu su' wal fakhsha innahu min ibadina al-mukhlasin. Allahu akbar. Ọlọ́run sọ̀rọ̀ Ànábì Yusuf, Ọlọ́run ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni o, ká lè mú aburú, ká lè mú kó lọ́nà fún, ká lè yí aburú kó lójú ọ̀nà fún. Gbogbo nǹkan tí ọ̀dá, ìwà alfàṣà, àwọn ìwà tí máa ń kó ìdọ̀tí bá ní, ká lè mú gbogbo rẹ̀ kó lọ́nà fánàbí Yusuf. Torí pé Ànábì Yusuf tẹ́rí ní innahu min ibadina al-mukhlasin. Ànábì Yusuf ń bẹ́nu àwọn ẹrú wa, àwọn ẹrú Ọlọ́run tó ṣe pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n máa ń ṣe nítorí Ọlọ́run. Jama, al-ikhlas, bí èèyàn bá fẹ́ di kọ́kọ́rọ́ oríire, kéèyàn gbìyànjú lọ ní ìkìláàsù, fọ iṣẹ́ rẹ mọ́ fọ́lọ́hun. Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, máa sọ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, máa ṣe nítorí Ọlọ́run. Má ṣe nǹkan nítorí káyé lè yìn ọ́, má gbégbésẹ̀ kan nítorí kí wọ́n lè sọ máa ń dà àlá fún ọ. Jama, nǹkan ẹlẹ́kejì tá a tún gbọ́dọ̀ dún rí má tá a bá fẹ́ ń pé ha ká di kọ́kọ́rọ́ oríire, Ká di nǹkan tí wọ́n fi tilẹ̀kùn aburú, kó jẹ́ pé ní gbogbo ìgbà tí wọ́n bá dárúkọ wa, káwọn èèyàn máa ní, "Á, èèyàn dáadáa ni bàbá ni." Jama, nǹkan ẹlẹ́kejì, àdúà, àdúà ṣíṣe, àdúà ṣíṣe. Wal ilhahu ala Allahi bis-su'ali wat-talab, àti pé kéèyàn dúnrín máa Ọlọ́run nípa mímá tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, nípa mímá bẹ Ọlọ́run, nípa mímá gbé bùkátà lọ bá Ọlọ́run. Bí an yaj'alaka min mafatihil khair, nípa pé kó máa bẹ Ọlọ́run pé Ọlọ́run ò dákun, ṣe mí ní kọ́kọ́rọ́ oríire fáwọn èèyàn, ṣe mí ní kọ́kọ́rọ́ oríire fúnra mi. Ó máa bẹ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Àdúà fúnra ara rẹ̀, àdúà gangan gan fúnra ara rẹ̀, miftahul khairi lòun náà, kọ́kọ́rọ́ oríire làdúà. Àdúà kọ́kọ́rọ́ oríire ni. Jama, àdúà ṣíṣe kọ́kọ́rọ́ oríire ni. Ọlọ́run ní ẹnìkan, mùsùlùmí kan ò ní tẹ́wọ́ rẹ̀ síwájú tóun, kó wá bẹ̀hun, kó wá ká ọwọ́ ní kó ká lófìfo, kó ṣe pé ohun tí ń fẹ́ kóhun Ọlọ́run bá má ṣe, òun ó ṣe. Kọ́kọ́rọ́ oríire náà ni àdúà. Ẹ jẹ́ ká máa bẹ Lọ́hun. Bọ́ bá fẹ́ wá bẹ Lọ́hun, bẹ Lọ́hun pẹ̀lú àwọn orúkọ rẹ̀, bẹ Lọ́hun pẹ̀lú àwọn àròyìn rẹ̀. Má fi nǹkan tí ò sí fi bẹ Lọ́hun. Orúkọ tí wọ́n gan ò lè gbà kí wọ́n pe bàbá tó bí ẹ, ìtòsí nìyẹn, kí wọ́n pe bàbá tó bí ẹ, má pọ̀ Ọlọ́hun ọba bẹ́ẹ̀. Bẹ Lọ́hun pẹ̀lú àwọn orúkọ tó mọ́, láwọn orúkọ tọ́lọ́hun náà ń jẹ́. Jàmá, nínú àwọn nǹkan tẹ́ni tó ṣe pé ẹni tí ń fẹ́ kóhun ó di kọ́kọ́rọ́ oríire, nínú àwọn nǹkan tó yẹ dúnrí mọ́, al-iqbalu ala ibadatillahi jalla wa ala, wala siyama al-fara'id wa khasata as-salat. Kéèyàn ó dúnrí mọ́ ìbádà, máa sin Ọlọ́hun ọba dáadáa, pàtàkì àwọn ìbádà tó jẹ́ ọ̀ranyàn, ìrun kíkí, àwọn ọ̀run ọ̀ranyàn kíkí. Ọlọ́run ọba fi yé wa nínú Al-Qur'ani pé inna salata tanha anil fahsha'i wal munkar. Ìrun tẹ́rí ní ìmọ̀ ń kìlọ̀ wà bàjẹ́ fún ni ni. Gbogbo ìwà àdọ̀tí, ìrun a máa kìlọ̀ rẹ̀ fún ni. Gbogbo ìwà téèyàn ó hù tí ó wá kó ni mẹ́rẹ̀, gbogbo ìwà ni ìrun máa ń kìlọ̀ rẹ̀ fún ni ni. Máa kírun. Tó o bá fẹ́ jẹ́ kọ́kọ́rọ́ oríire, máa kírun. Jàmá, béèyàn bá mójútó ìrun kíkí dáadáa dáadáa dáadáa, tó ń kírun dáadáa, ó padà di kọ́kọ́rọ́ oríire. Torí Ànábì ní, Alkùránì ní ìrun máa ń lé ìwà àbàjẹ́ jìnnà sí ni. Gbogbo wà tí ó dá, ìrun máa ń mú kó fún ni ni. Bí wà tí ó dá bọ́ bá ti wá kó, bí gbogbo aburú bá ti jìnnà sí ọ, ó di kọ́kọ́rọ́ oríire láwùjọ tó wà ní ẹ̀ jàmá. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan, àwọn àwà téèyàn máa ń wù, téèyàn fi máa ń di kọ́kọ́rọ́ oríire, tí wọ́n gangan gan tó di olóríire láwùjọ tó wà, àtàhálì bí makarimi wa mahasinil akhlaq. Ìwà rere dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ìwà rere, ìwà dáadáa, ìwà téèyàn máa ń hù tí wọ́n fi máa ń kun orin rere kíní lójú ẹni àti lẹ́yìn ẹni, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wal-bu'du an hakiriha, gbogbo ká jìnnà sí gbogbo ìwà tí ó dá, ìwà tí máa ń sọ ọ̀yàn kalẹ̀, ìwà tí ó sọ ẹ́ doníyẹ̀yẹ́ láwùjọ, jìnnà sí. Ẹni tó bá ní ìwà rere, yahjuruhu khuluquhu anir razail, ìwà rẹ̀ tó ní ìní, ìwà dáadáa tó ní ìní, yóò máa mú jìnnà sí gbogbo nǹkan tí ó dá. Yóò mú gbogbo nǹkan tí ó dá, yóò mú jìnnà sí. Wa yub'iduhu anha, àwọn nǹkan ni ó jìnnà sí, òun náà ó sì jìnnà sí wọn tefétefé. Tó ẹni tó bá wá níwà tí ó dá, tó sọ̀wà tí ó dá, tó sọ dọ̀ṣọ́, Tó sọ dagbádá tí ń wọ̀, tí wọ́n ń yí nínú ìwà tí ó dá, bó bá kó nú ọ̀kan yóò bọ́ sí kan, bó kó nú ọ̀kan yóò bọ́ sí kan. Ẹni ìní fúnra ara rẹ̀, òun gan ó ti di kọ́kọ́rọ́ orí ibú fúnra rẹ̀, yóò di kọ́kọ́rọ́ orí ibú fáwùjọ tó bá wà, yóò di kọ́kọ́rọ́ ọ̀bàjẹ́ fún gbogbo àwọn tí bá ń bá a gbé. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn nǹkan tó yẹ kí èèyàn ó tún mójútó, nínú àwọn àwà tó yẹ kí èèyàn ó mójútó bí èèyàn bá fẹ́ di kọ́kọ́rọ́ oríire láwùjọ, mujalasatul akhyar wa musahabatuhum wa murafaqatuhum. Àwọn ẹni rere ní kó máa bá jókòó, àwọn ẹni rere ní kó yàn lọ́rẹ̀ẹ́, àwọn ẹni rere ní kó máa bá gbé. Nígbà tó bá ti yan àwọn ẹni rere lọ́rẹ̀ẹ́, ó máa kẹ́kọ̀ọ́ rere lára wọn, ó máa kọ́ ìwà rere lọ́dọ̀ wọn. Ẹni rere náà lèyàn máa ń bá gbé o. Walbu'du an qurana ìsó wa mukhalatatul ashrar. Kó wá gbìyànjú kó jìnnà sáwọn ọ̀rẹ́ bú, jìnnà sáwọn ọ̀rẹ́ tí máa ń kọ́ni níwà tí ó dá, jìnnà sí wọn. Gbogbo ọ̀rẹ́ já lọ gba pò kan nínú bivet, ọ̀rẹ́ tí ó dá ni. Gbogbo ọ̀rẹ́ tó ṣe pé nígbàtẹ́ bá ti ríra yín, sìgá lẹ́fà jáde lẹ́pin láàrin ara yín, ọ̀rẹ́ tí ó dá ni. Ọ̀rẹ́ tó ṣe pé ìmọ̀ràn ṣìnà lẹ máa ń kọ́ra yín, ìmọ̀ràn ṣìnà lẹ ń fúnra yín ní gbogbo ìgbà, ọ̀rẹ́ tí ó dá ni. Gbogbo wa náà la mọ ìwà táwọn ọ̀rẹ́ tí ó dá máa ń hù, ẹ jẹ́ ká jìnnà sí wọn. Àwọn àfáà nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní almar'u tu'rafu shama'iluhu bí ikhwanihi wa asfiyaihi. Ìwọ sọ, tá a bá fẹ́ mọ ìwà tí èèyàn ní, àwọn àfáà sọ fún wa pé ẹ wo ẹni tó lúwa rẹ̀ ń bá rìn. Tí bá ń bá àwọn ẹni rẹ̀ rìn, tí ń bá àwọn ẹ̀ṣà nínú àwọn èèyàn rìn, ẹ sọ fún pé eléyìí ẹni rere ni. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá rí èèyàn kan tó ṣe pé àwọn pàrùpàrù èèyàn ní ń bá rìn, ẹgbẹ́ àwọn ọ̀mùtí ní ń kó, ẹgbẹ́ àwọn òpùrọ́ ní ń kó, ẹ fura pé èèyàn kí èèyàn ni o. Almar'u tu'rafu shama'iluhu bí ikhwanihi wa asfiyaihi. Àwọn tó bá mú lọ́rẹ̀ẹ́, àwọn náà ni wọ́n júwe bó ṣe jẹ́ o. Àwọn ni wọ́n júwe bó ṣe jẹ́. Tá bá lọ́nú àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Musnad Imam Ahmad, nínú àwọn àdísì tí Abu Huraira tó gbà wá fún wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé almar'u ala dini khalilihi, almar'u ala dini khalilihi, falyanzur ahadukum man yukhalil. Ànábì ní èèyàn tẹ́rí ní oníkálukú yín, ẹ̀sìn tí ọ̀rẹ́ rẹ̀ bá ń ṣe lòun náà máa ṣe o. Ìwà tí ọ̀rẹ́ rẹ̀ bá ń hù ló máa hù, ìgbésẹ̀ tọ́rẹ́ rẹ̀ bá ń gbé náà ló máa gbé. Ànábì ní o, falyanzur, oníkálukú yín, ẹ lọ wo, falyanzur ahadukum man yukhalil, kó ní kálukú kó wo ẹni tí ó mú lọ́rẹ̀ẹ́. Torí tó bá mú ọ̀rẹ́ tí ó dáa, ìwà tí ó dáa tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ní ìwà nìyọ́kàn wọ́n náà, ẹjọ́ mọ́ wù ní. Nígbà tó bá mú olè lọ́rẹ̀ẹ́, bọ́ bá tẹ́ lọ jalè pẹ̀lú rẹ̀, ìwọ náà padà di rèsòlẹ́ ńlé. Torí nǹkan tó bá kó bọ̀ oko, ọ̀dọ̀ rẹ̀ ní ó máa kó sí. Ìwọ ló máa bá ta, ìwọ ló máa bá tọ́jú rẹ̀. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́hun kó ṣàánú wa. Almar'u ala dini khalilihi falyanzur ahadukum man yukhalil. Oníkálukú wa ká wo ẹni tá a fẹ́ mú lọ́rẹ́ o, tá a bá fẹ́ jẹ́ kọ́kọ́rọ́ oríire fúnra wa àti fáwùjọ tá a bá wà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله،